Nìkan ìyàwó alára gbígbóná. Ẹlòmíì o, ẹlòmíì o, nínú lèmi. Ìjẹ́ lẹ́ni òrùn adéta o. Ìjẹ́ lẹ́ni òrùn adéta o. Ìyàwó òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mo wí tó. Ìyàwó àwíjọ yín máa ń pọ̀ jù. Ṣé báwọn bàbá yín nàyà ń lé? Ohun tí màmá sọ ní jásí ìyàwó tó ló gbà òun lọ́kọ́ ṣe ń lù ẹ́ lójoojúmọ́. Mo ń wí tó. Ìyàwó àwíjọ yín máa ń pọ̀ jù. Ṣé báwọn bàbá yín nàyà ń lé? Ọkọ tó dé yá tó dé bàbá o. Ọkọ tó dé yá tó dé bàbá tó ń bá bùkátà ó náà yẹ ká pọ̀n lé mọ́ wí tó. Adérígbà bí kọ́ yín máa ń pọ̀ jù. Akíjọlá ẹ̀tọ́ rì ní fún ẹ̀bó lọ o. Ẹ̀fọ́ rì ní fún ẹ̀bó lọ. Òyìnbó palọ̀ mo máa fẹ́ sílé. Mo wí tó kẹgbẹ́rẹ́ sọ́kọ yín lẹ́nu. Àwọn ìgbà wọn máa ń pọ̀ jù. Ṣé báwọn ẹ̀gbọ́n yín nàyà ń lé? Ilé onídẹ̀kùn lórun wájú ìyàwó òjì, ìyàwó òjì, gbogbo ògùn wọlé yóò tó mi mọ́ wí tó. Ọmọge àwíjọ yín máa ń pọ̀ jù. Kíkẹ́ wọ́n nìkan ìyàwó alára gbígbóná. Ẹlòmíì o, ẹlòmíì o, nínú lèmi. Májòjì fún mi wá gbígbà ọmọ olórí burúkú ìgbẹ̀kọ́ lé rárá. Tó bá ti rẹ́lẹ̀ lórí ìyájú lábẹ́ afárígá kí ló mí. Mi ò torí ẹnìkan dákò òjò wà. Tó bá ti sú ẹ̀kọ́ mọ́ lọ, ọmọ oníwókòwò.
Àwọn màmá ẹ̀ ló kọ́ níṣẹ́ owó.
Kí ló wà bàjá tàbí ń gbáriwo lójoojúmọ́? Bá jẹ́ òtí ẹ́, ojú ń tààrà àdúgbò. À ń gbáriwo lójoojúmọ́. Ìyàwó alára gbígbóná, ìyàwó alára gbígbóná. Jagunlabi ó lòwú dábọ̀, ìyàwó tó wù dábọ̀ o. Kí ló dé máa dé? Kí ló dé máa dé? Èmi ò ní lè gbà. Mo lémi ò ní lè gbà o. Mi ò fẹ́ pa mí kú rárá, àtàwẹ̀rẹ̀ o. Ìyàwó bó bá jọ tó fẹ́ kejì. Ìgbà tó bá jọ tó fẹ́ kejì. Wàá ṣe lé mojú nílé yín.
Bàbá o, ìṣẹ̀lẹ̀ bàbá wa Àyìnlá Ọmọwúrà lẹ́nu láti gbé fún yóò di fàájì òpin ọ̀sẹ̀ ẹ lóra bó márùn ọ̀tà àṣà wa, èdè wa látún ti dé. Ẹ tún mú ijó lọ àbí ẹ bàbá ẹ máa mì ẹ jẹ́ agbádùn ẹ̀ díẹ̀ sí àwọn àmì ìjẹ́rẹ́ àbí wálé wà bí nígbà tí wà bí adúró gbọ̀ngbọ̀n, ẹ jẹ́ agbádùn ẹ̀ díẹ̀ sí.
Mo ti kọ̀tà sílẹ̀ bí ọjọ́ tó gbó ẹgbẹ́ lónìí ni mo máa bá lọ.
Ẹ̀gbá, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
Ṣẹ̀rí lọ́jọ́ ọjọ́ tó bá ti ṣòye nǹkan o, ló wá bá bàbá ẹgbẹ́ wọn. Ṣe ń lọ ló lẹ̀gbọ́n lọ́kẹ́. Olórí ẹgbẹ́ wa ṣáńtẹ̀ bàbá rí jígá. Ọmọ olùwò Lámídì mi Àdìsá Jámánù ẹgbẹ́ wọn ni ẹgbẹ́ pé
Ẹgbẹ́ Ìfẹ́lódùn ní Ẹ̀gbá Aláké, akínyín bàbá Àyìnlá Ọmọwúrà ń kíyín ṣàlàáfíà ni. Ẹ̀yin tẹ́ bá ṣì wà á kíyín, ẹ̀yin tẹ́ bá ṣe lọ́kọ́ lọ́n fọ̀rọ̀ kẹ́yìn nígbà tí ń kíyín, fàájì òpin ọ̀sẹ̀ ń kíyín.
Ẹgbẹ́ Ìfẹ́lódùn ló lẹ̀gbá ọlọ́gbẹ́. Fàṣíù bàbá Ìdígìlù ṣéun lọ́tún ẹgbẹ́ wa. Ẹgbẹ́ Ìfẹ́lódùn ló lẹ̀gbá ọlọ́gbẹ́.
Ẹ mọ̀ kó ti pẹ́ ta tún fún yín lọ́wọ́ àpàlà mọ́ gbogbo ẹ̀ yìí, ẹ̀ anìkẹ́ ní sùn gbogbo ẹ̀ bó ṣe ń lọ ni àmọ́ tún ti dé padà. Ẹ gbádùn Àyìnlá Ọmọwúrà lọ́wọ́ ẹ̀kẹta dé pé lẹ́yìn bàbá màmá akínyín káàkiri tẹ́tí wò wá kò ní bàjẹ́. Fàájì òpin ẹ̀sẹ̀ náà ní ìjọ́rò yìí làwọn àmì láwálé wà nígbà tí a ṣe kí ni adúró gbọ̀ngbọ̀n àwọn ilé ẹmu lọ́jà ìṣe ilé ìṣe ilé ni ẹmu fọ́wọ̀n ìyá wa fọ́wọ̀n bàbá wa. Ẹ má bínú pé bàbá ta sí yín díẹ̀díẹ̀, fàájì náà là ń ṣe.
Ẹgbẹ́ mú bàbá nù ọ́ ṣéríkì ẹgbẹ́ wọn. Ẹni bí nǹkan ṣe lọ ẹgbẹ́ Ìfẹ́lódùn ló lẹ̀gbá ọlọ́gbẹ́.
Torí ẹ̀yin pẹ̀lọ́kọ̀ bàbá mi tí wọ́n pín ẹ àpàlà a máa fún yín, á ní ká máa ṣe mọ́ra wọn ni, ká máa ṣe mọ́ra wọn ni. Àmọ́ ọ̀sẹ̀ méjì mẹ́ta ń sìn àtúngbà sí kẹ́ tún gbádùn ẹ̀ torí ìgbádùn tí yín gangan ó jẹ́ àwa lógún. Àdẹ̀fẹ́ kó ṣe kí ni kó sin yín dáadáa. Àyìnlá Ọmọwúrà lélẹ́yìí, bàbá àgbàlagbà pátápátá, kọ́lọ̀ bá mi fọ̀rún kẹ́wọn.
Fàtájì bàbá Désínà o, mẹ́mbà ẹgbẹ́ Olúbọ̀dé bàbá Kọ́lá, bàdà ẹgbẹ́ wa. Ẹgbẹ́ Ìfẹ́lódùn ló lẹ̀gbá ọlọ́gbẹ́.
Àwọn ẹgbẹ́ ọ̀pọ̀ gan lẹ́gbàá o. Ah, kí ló dé? Ẹ̀yin Ẹ̀gbá ẹ fẹ́ràn fàájì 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 gan. À ń bọ̀ ẹ, àwa bá yín ṣeré láìpẹ́ láì jìnnà, á mú wá fún yín bẹ́ẹ̀ ń ṣe nírí lórí amóhùnmáwòrán kankan láìpẹ́ láì jìnnà, à ń bọ̀, ẹ rí wa ń bẹ̀.
Ló lẹ̀gbá ọlọ́gbẹ́. Ó dá yẹn dúró náà kí ìjọba ẹni àpálẹ́ bá sí. Ọmọ Ìjẹ̀bú balóye ó ga àlè àjìwá yìí.
Ẹkún ìnáwó ìkómọ níjọ́sí.
Wò mí lójú bàbá Ràṣídá ó, ọ̀gá ńlá ẹgbẹ́ wọn.
Ẹ̀rọ pé kórìí má dùn lódodo jẹ́rí bí nǹkan ṣe ń lọ.
Lọ ìfẹ́ lódùn ló yẹ ká lọ́dẹ. Ṣé dùwẹ́ jagunjagun, ajíwájú ẹgbẹ́ ọlọ́rẹ̀wájú. Lárẹ̀wájú bàbá àbẹ́jì, akọ́gun ẹgbẹ́ wọn.
Ẹ̀rọ pé kórìí má dùn lódodo jẹ́rí bí nǹkan ṣe ń lọ. Ìfẹ́ lódùn ló lẹ́gbàá láké.
Ramoni Jagunà, Mísà Ọlọ́ládé, àpèsìn ẹgbẹ́ wọn ni
Ẹ̀rọ pé kórìí má dùn lódodo jẹ́rí bí nǹkan ṣe ń lọ. Ìfẹ́ lódùn ló lẹ́gbàá láké.
Sunday bàbá Kamilu, ààrẹ nínú wọn ni.
Ẹ̀rọ pé kórìí má dùn lódodo jẹ́rí bí nǹkan ṣe ń lọ. Ìfẹ́ lódùn ló lẹ́gbàá láké.
Ẹ lórí fàájì òpin ọ̀sẹ̀ amóhùnmáwòrán gbà láti pé ọ̀pọ̀lọpọ̀ yín bàbá yín màmá wa ẹ gbádùn bàbá yìí gidigidigidi gan. Àti wájú kan àti wá ò pé kí la tún lè ṣe tá a fi lè jẹ́ kí ìgbáládùn yẹn kó lè kàn sí. Lóòótọ́ bàbá wa Àyìnlá Ọmọwúrà bá ti ṣaláìsí, kọ́nà bá fọ̀dún kẹ́ wọn, àmọ́ ó náà àwọn èèyàn kankan tó bá wọn ṣiṣẹ́ nígbà ayé wọn. Àti wá ṣètò yẹn lórí nígbà tí wípé á wá wọn lọ sí Ẹ̀gbá. Ìkọ́nà bàbá wa Síkírù Oyèwọlé tó jẹ́ elégbè bàbá Àyìnlá Ọmọwúrà tó jẹ́ pé wọ́n jọ ṣe àwo lọ́pọ̀lọpọ̀ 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 gan. Àgbẹ̀ wá sójú àwòrán yìí.
Ìfẹ́ lódùn ló lẹ́gbàá láké.
Múdà bàbá Sàbúrì, lọ́wọ́ wọn ọmọ ṣẹ́ bí ó. Ọmọ bàbá oníkòkó, mẹ́mbà ẹgbẹ́ wọn ni.
Ẹ̀rọ pé kórìí má dùn lódodo jẹ́rí bí nǹkan ṣe ń lọ. Ìfẹ́ lódùn ló lẹ́gbàá láké.
Ọlálẹ́kùn bàbá yọ, mẹ́mbà ẹgbẹ́ wọn ni.
Ẹ̀rọ pé kórìí má dùn lódodo.
A rí pé lórí fàájì òpin ọ̀sẹ̀ bí ta bá gbé orin bàbá wa, ta bá gbé sáfẹ́fẹ́ orin bàbá Àyìnlá Ọmọwúrà, wípé ẹ ti fẹ́ràn bàbá jù káàkiri dẹ̀ ni, yálà ẹ̀yin tẹ́tẹ́ wà ń lo òyìnbó gan ni, yálà ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà káàkiri pé bàbá ẹ gbádùn bàbá kan, àwọn náà dẹ̀ ń gbádùn iṣẹ́ bàbá. Àmọ́ bá ṣe mọ̀ àbá ṣe kí bàbá di ṣaláìsí, kọ́lọ́ bá fòrò kẹ́wọn, kọ́lọ́ bá wọn tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Àmọ́ àwa ti wo ṣèwádìí tiwa, ó náà wọn tó jẹ́ pé wọ́n bá bàbá ṣiṣẹ́ nígbà ayé wọn. Ìkànnù elégbè bàbá Síkírù Òyewọlé tó jẹ́ pé àwo púpọ̀ púpọ̀ lọ́ba àbá ṣe.
Iṣẹ́ ìṣe létà ń lò lẹ́ni gan-an náà bá àbá kópa ń bẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ṣe ti Alhaji Déròjú Yẹ̀kínní tẹ́ kí wọ́n bá wa sọ ń pa bàbá wa olóògbé Chief Dr. Sikiru Ayinde Barrister. Àmú bàbá yìí náà wà á mú àtúnjọ àmúràn yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bóyá tẹ mọ̀ àti tẹ̀ tún mọ̀ àti oríṣiríṣi bó ṣe ṣẹlẹ̀ nígbà ayé bàbá wa, àmú wá fún yín. Wàláì yóò máa kí síbẹ̀ ni àádìdì lọ sẹ́gbàá ni láti lọ bá wọn. Ó tún nìkan nu onílù wọn náà tó jẹ́ àgbà onílù. Bàbá ti dàgbà díẹ̀ bá àmọ́ àá gbìyànjú pọ̀ wọn náà ká tó mú wọn wá. Torí gbogbo nǹkan tó yẹ ká lè mọ̀ ń pọ̀ wọn bàbá yìí, torí iṣẹ́ ńlá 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 ṣe ẹwọ̀n wọn àwo yìí ọdún tó ti pẹ́ tó ti pẹ́ tó ti pẹ́ tí wọn bá dẹ̀ jù sáfẹ́fẹ́ bá dà ń pé iṣẹ́ tó ṣẹ̀ ṣe ni à ń gbọ́dọ̀ jẹ́ kọ́ lọ bẹ́ẹ̀. So láìpẹ́ láì jìnnà máa retí àgbẹ̀ wọn tó súnmọ́ àbọ̀ Ọmọwúrà tó bá wọn ṣẹ́ gbà yín wọn àgbọ̀n wọn tó dà mọ́ rẹ̀ tún gbádùn ẹ̀ sí bá a ṣe ń ṣe nìyẹn lórí nígbà tí ẹ mọ̀ pé a dúró gbọ̀ngbọ̀n iṣẹ́ yìí a mọ̀ ń pa ẹ̀ gidigidigidi. Àdàdúpẹ́ yẹn lólùfẹ́ wa náà ẹ̀ ń gbádùn ẹ̀ káàkiri ẹ̀ tí ń wà á dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ti London, ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti Kútọ́nù, ẹ̀yin ti Côte d'Ivoire, ẹ̀yin ti Òṣogbo, ẹ̀yin ti Ìbàdàn, káàkiri àdúgbò kò ní bàjẹ́. Ìjíròlẹ̀ náà ni àwọn àǹbí adúró gbọ̀ngbọ̀n láwálé náà wà bẹ́ẹ̀ nígbà tí a ṣe kí yàn náà dúró sẹ̀ àmọ́ ń pa ẹni kò ní bàjẹ́. Ẹ máa gbádùn bàbá lọ díẹ̀ lórí fàájì òpin.
Pé báwo ló ṣe jẹ́ tí ò ní tán létí.
Adédìgbà ọ̀rọ̀ kan lu
Tẹ́mọdé lè bára lè kalẹ̀ pé báwo ló ṣe jẹ́ tí ò ní tán létí.
Ìjà lára ò dábọ̀rọ̀ ọ̀tá ńlẹ̀.
Wọ́n fẹ́ gun Toyota, wọ́n fẹ́ gun Mẹ̀síẹ̀, ṣùgbọ́n ìyá ń wọ́n láì lọ́wọ́.
Ọ̀rẹ́ tí mo ní ilé ò ṣe é Ọ̀rẹ́ tí mo ní ilé ò ṣe é Túláàsì ò ṣe é ra mọ́tò.
Fagbára kọ́. Fagbára kọ́.
Ẹ̀jẹ̀ mi túláàsì ò ṣe é ra mọ́tò. Ẹ lọ gbà kámú. Ọ̀rẹ́ mi tó ṣe bẹ́ẹ̀ ó déwájú adájọ́. Níbo ni àti ìjà ìbọ̀? Ẹ jẹ́ kí n gbọ́. Bàbá tí bàbá ń tó ní ọmọdé lọ ìyàwó gbọ́dọ̀. Èmi kọ́ lẹ́lẹ́jọ́ yìí ìyá ọdún lẹ ẹ ó ṣe òní dánilọ́yẹ.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn
Bí mo dé mo ṣì mọ̀ rántí.
Bàbá tún ti wàá Mushin, ẹ̀yin tí Mushin akínyín. Bàbá Ọmọwúrà tún ti wàá Mushin tipẹ́tipẹ́ tipẹ́, wọ́n tún kẹ̀yìn ara Mushin náà akínyín.
Bàbá mi nú Balógun ẹgbẹ́ wọn. Ìwà ìwà
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
lẹ́bí mo dé mo ṣì mọ̀ rántí.
Ọ bàbá kan ti jayé Mushin, Àlàbí Pasuma kankan ló jayé, bàbá kan náà wọ́n ti jayé pọ̀, wọ́n gbádùn Mushin. Òun lẹ́ ń gbọ́ yìí, fàájì òpin ọ̀sẹ̀ náà ní amóhùnmáwòrán nígbà tí.
Ẹgbẹ́ wọn ni ó.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn
Bí mo dé mo ṣì mọ̀ rántí. Ráyìmí ọlọ́dí pípa o, àṣìṣà ṣàmọ̀ ẹgbẹ́ wọn.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Bí mo dé Mushin
Rántí.
Ẹ̀yin tí Mushin akínyín ṣàlàáfíà ni, kí ló ń ṣẹlẹ̀, kí ló hápù, ẹ̀yin tí wàá ń bẹ̀yẹn kò ní bàjẹ́, ó yá.
Àtẹ́ríkẹ́ ẹgbẹ́ o. Ràúfù bàbá Dàmọ́tì, dájọ́ra fẹ́gbẹ́ wọn ni o. Ìwà ẹ̀tọ́ ènìyàn bí mo dé mo ṣì mọ̀ rántí o. Àlìájì Tìjání, ọ̀pọ̀ ẹgbẹ́ wọn o. Ganiu bàbá Jẹ̀rífà, fáínà ẹgbẹ́ wọn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn bí mo dé mo ṣì mọ̀ rántí.
Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ní gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà tá à ń bá sọ̀rọ̀, wọ́n sọ pé Mushin yẹn ó jẹ́ lè fàájì gidigidi, pé olórin tó bá wà ńgbà yẹn tí ò ṣeré Mushin ò ń ṣe olórin. Gbogbo àwọn àgbàlagbà, àwọn Àwùjá Bello bàbá, àwọn Emperor Peter, àwọn Sikiru Ayinde Barrister, a lè máa kà wọ́n lọ. Òní bàbá Ọmọwúrà tún sọ sí pé Mushin àwọn débẹ̀ wọ́n ṣe fàájì, wọ́n náà ń kí yín. Mushin yẹn àdúgbò ńlá ni o, kò ní bàjẹ́. Ẹ yà bọ́ sọ odi ìkejì jẹ́ kí bàbá ti sọ̀rọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú wa ń bí bóúnjẹ ṣe wọ́n, bọ́ ti ṣe wọ́n. Ẹ bàbá tún jẹ́ ká gbádùn. Ẹ mọ bàbá Àyìnlá Ọmọwúrà, wọ́n ń gọ̀ rárá. Ẹ já máa gbádùn fàájì òpin ẹ̀sẹ̀ náà ni àmúràn nígbà tí àṣà wa èdè wa. Èjìrẹ́ wà ń bí, Láwálé wà ń bí, Sunday Ayọ̀mọ́ Bá-sọmọ ọlọ́rẹ̀ náà wà ń bí, kò ní bàjẹ́ fún yín. Ẹ já máa gbádùn ẹ lọ.
Ilé ayé jẹ̀yìn lọ́dọ́pin o. Ilé ayé jẹ̀yìn lọ́dọ́pin ọmọ Ádámọ̀ jẹ́ rojú ayé o.
Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ fi gbọ́ nǹkan tí bàbá ń sọ. Bàbá ń sọ bí ìlú ṣe lé ń bí, ń pé oúnjẹ ti wọ́n, ń pé ọtí ti wọ́n látọdún tó ti pẹ́ tipẹ́. Ẹ tẹ́tí kẹ́ gbọ́.
Kò ju kẹ́ni
Bàbá máa gbádùn ọtí torí yẹn ká bàbá lára gidi, bàbá náà ti wọ́n ní bíúrì.
Omi máa bí yọkú. Ọ̀rẹ́ mi, kọ́mọ́ tó jẹ́ kí àtọ́jẹ́ òkú tó wà fẹ́ ká tó délé ọ̀rẹ́ délé ẹbí.
Ọ̀rọ̀ ìlú ìyá ti níṣòro tipẹ́, bàbá ti ń sọ̀rọ̀ nípa ìlú ti le tipẹ́ tipẹ́ tipẹ́. Eléyìí ń sọ̀rọ̀ Buhari o, Ọlọ́run ní kọ́ ló lè bá yọjọ́ ọ̀rọ̀ wàhálà ló wà.
Ọ̀rẹ́ nítorí ọjọ́ ọ̀la. Gbogbo tí wọlé ayé lọ. Jìbìtì pọ̀ o.
Bàbá ní jìbìtì pọ̀, jìbìtì ti pọ̀ tipẹ́ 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 tipẹ́, fi ìyàwó ẹ fi 409 lẹ̀, ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ ń bí.
Olúwa o, ẹ jẹ́ ká máa jẹ́sìn f'Olúwa o, ẹ jẹ́ ká máa jẹ́sìn f'Olúwa. Kí gbogbo tó ti lọ́bọ̀ sí wa lọ́wọ́ o, kí gbogbo tó ti lọ́bọ̀ sí wa lọ́wọ́ o, ká ké p'Olúwa kó dà wá lóhùn, ká ké p'Olúwa kó dà wá lóhùn, ẹ jẹ́ ká máa jẹ́sìn f'Olúwa o. Ẹ jẹ́ ká máa jẹ́sìn f'Olúwa. Ẹ jẹ́ ká máa jẹ̀sìn f'Olúwa. Ẹ jẹ́ ká máa jẹ̀sìn f'Olúwa. Kí gbogbo tó ti lọ́bọ̀ sí wa lọ́wọ́. Kí gbogbo tó ti lọ́bọ̀ sí wa lọ́wọ́. Ká ké p'Olúwa kó dà wá lóhùn. Ó jẹ́ ọ̀rẹ́ mi ọmọ ṣì. Abímọ níjẹ̀bú Òde òyìnbó ọlọ́dà.
Ẹ̀yin ti Ìjẹ̀bú Òde, akínyín ṣàlàáfíà ni.
Ló kọ́ lè yọ láti ó. Bàjírí ọ̀rẹ́ lójoogbó gẹ́gẹ́ mọ́tò wí lábá wọn mọ́ bẹ́ẹ̀ àjọ mọ́ lọ́sọ̀tò. Àwọn ẹja lẹ́kọ̀ọ́ lójú òrò kí ló.
Ẹ̀yin tó Ṣógbó, akínyín.
Sáàmọ́tù alága fẹ́gbẹ́ tún jẹ́ bàbá àtàlẹ̀ ọmọ ọ̀dà fíọ́. Àti mọ̀wá ènìyàn lójóró. Mo lọ sódògbò. Tẹ́lẹ̀kọ̀ lójú òrò kí ló.
Bàbá ní tẹlẹ́gàn lóko, ẹ̀yin tó Ṣógbó òròkì ẹ̀ ń náwó, bàbá dẹ̀ ń ṣe fàájì, bàbá Ọmọwúrà ń kí yín, gbogbo ẹ̀ lólùfẹ́ wa tẹ pọ́n bẹ̀, akínyín.
Tata ọlánìyàn àbàjẹ́ ẹgbẹ́ wọn. Tẹ́lẹ̀kọ̀ lójú òrò kí ló.
Ẹ̀yin tó rò pé yẹ kẹ́ fowó ránṣẹ́ sí wa ń bí o, ah, bàbá ló ń kí yín pẹ̀ ń náwó gidigidi yìí, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Májúdì oyè níyì, ìgbákejì alága wọn. Súlẹ̀mánù Àkànbí ẹ̀kẹrin ẹgbẹ́.
Ẹ̀yin tó Ṣógbẹ́ lọ máa wòye o, ìyẹn ìṣẹ̀lẹ̀ wà ń bẹ. Ẹ̀yin tó Ṣógbẹ́ lọ mú ẹni pé bàbá ti débi púpọ̀, bàbá ti wà lé Abẹ́òkúta, bàbá ti dé Mushin, bàbá tún ti wà lóṣogbo. Bá wò yí kí ẹ lọ mú lọ́jà kẹ gbádùn ẹ, kẹ fi support àwọn ẹbí bàbá yìí, iṣẹ́ tó kìkìkì síbẹ̀ ni. Ẹ̀yin Òṣogbo la bàbá yìí sì à ń kì yín o, ẹ fi nǹkan ránṣẹ́ sí wa o.
Ààrẹ ẹgbẹ́ wọn. Àtàní Àkànmú, akápò ẹgbẹ́ wọn ni.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a padà gbé ìkànnà àwọn elégbè bàbá wa Àyìnlá Ọmọwúrà gbátúndà móhùnmáwòrán yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ mọ̀ bó ṣe ṣiṣẹ́ wọn, irú àwo tó ṣẹlẹ̀ nígbà tó ṣe, nǹkan tó ṣẹlẹ̀, àwọn tí bàbá bá jàǹgbá, oríṣiríṣi nǹkan tẹ́ mọ̀ agbọ̀n wọn á dídí lọ sẹ́gbà ni, á lọ sẹ́gbà bá ṣe ń ṣe ń bì á lọ ni, àmọ́ ẹ máa gbádùn ẹ̀ gidi gan gan. Ẹ ṣáà ṣe kí ni, ẹ sẹ́ńpẹ́, à á mú bọ̀ fún yín, kò ní bàjẹ́. Ẹ jẹ́ agbádùn ilé káà tó lọ ṣe kí ni, kò tún lọ sí mi.
Ṣé rí kí ẹgbẹ́ wọn ni? Mẹ́mbà ẹgbẹ́ wọn ni.
Gẹ́gẹ́ bí ètò tó lọ ní ọ̀sẹ̀ tó kọjá tí àwọn màmá wa kwaya tìlú Ìbàdàn ọdún lọ sópin, àwọn èèyàn kọ̀ọ̀kan ti fi àwọn nọ́mbà kọ̀ọ̀kan ránṣẹ́ sí wa, àmọ́ àǹtí ìdí direct yẹn, Àmọ́ oríṣi nǹkan là ń gbọ́. Wọ́n ní orin ọdún lọ sópin yẹn gan ní bàbá kan ló kọ orin yẹn fọ́wọ̀n ìyá yẹn nìbàdàn. Nítorí bàbá yẹn náà wà nìbàdàn báyìí kó kọ́ fọ́wọ̀n ìyá yẹn, kọ́wọ̀n ìyá yẹn tó ṣe kíni, kọ́wọ̀n ìyá yẹn tó wá kọ́ síta ni. Àmọ́ ẹ̀sìn bá wa torí a fẹ́ dọ́dọ̀ wọ̀n ìyá yẹn náà, ká gbọ́n sórí àmọ́ yín kọ́ lè gbádùn wọn káàkiri lágbàlá ayé. Ẹjọ́ tó à ń bẹ̀bẹ̀ ni. Tó bá yẹ pé èèyàn kan sáré fi ránṣẹ́ sórí nọ́mbà tó wà níbí kẹjẹ́ àmọ́ ká lè kàn sí wọn, gbogbo wa lè gbádùn wọn sí.
Jẹ̀lílì ọgbà Múdá, mẹ́mbà ẹgbẹ́ wọn ni. Àlìyáyí Adélékè o, ṣóun ni bàbá ẹgbẹ́ wọn. Rádọ́tù ìgbàláyé ṣóun ni ìyá ẹgbẹ́ wọn.
Ẹmu lọ́jà kẹ gbádùn ẹ̀ ṣe ilé ni bàbá wa Àyìnlá Ọmọwúrà. Láìpẹ́ láì jìnnà agbélégbọ̀n wa ẹ̀ gbádùn ẹ̀ nígbà tí ń bí adúpẹ́ lọ́lọ́run bẹ́ẹ̀ tó ní ìṣẹ̀lẹ̀ ìjíròrò yìí là ṣe kí ni láwálé náà wà ń bí Sunday Ayọ̀básàn amóhùnrán nígbà tá a dúró gbóyè ló lè fa pátápátá pátápátá la kí yín, kò ní bàjẹ́ fún yín. Ìlú wa yìí kò ní ṣe kí ni, kò ní lè mọ́ wa lágbára Ọlọ́run. Á tún ní lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.
Bàbá Olúṣadé, bàbá Wàsíù mi o, òde bàbá Bàṣírà. Àrìnà kò bí ọ̀dà kò tọ̀run, ọmọ tó fi sílẹ̀ Olúwa kò dàbọ̀ sí. Ó jẹ́ Àlíájì Wàsíù Wálé Adi méjì ń jáde. Ẹ̀pẹ́ nílé ọ̀rẹ́ mi, mo sì ń bọ̀ lórí tí mo fẹ́ wí ìyá nígi lájẹ́. Ẹni tí èyí ó débi pa ó, ẹni tí èyí ó débi pa tó lóun ò tẹ̀sọ́ tẹ́ lójú ayé o. Àìsí kí jura wọn lọ, Olúwa òkùnkùn fi dọ́gba rí. Ẹni tí ò ní dẹ́kun mágolo, ẹni tí ò ní dẹ́kun mágolo tó lóun fẹ́ kú mẹ̀sí adélé ẹjọ́.